Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Tòótọ́ ni bá ṣe ń process tí wọ́n bá ṣẹ̀wá, ó yàtọ̀ síra wọn, but nobody should undermine nǹkan tí anybody bá ṣe fún anybody, because you are not the one they hurt. Ó máa ń bí mi nú tí àwọn èèyàn bá ń sọ pé kò yẹ kó le tó tó yẹn. No, ó lè jù yẹn lọ because ẹ sínú relationship yẹn. Bíi pé kó máa dá sọ̀rọ̀ tọkọ-tìyàwó ni, kí ọkọ lòun ò ṣe mọ́ àbíyàwó kó wá máa ní kò yẹ kó fira wọn sílẹ̀. Are you in the marriage? Are you living with them? Are you in the same room with them? Ẹni tó wà nínú relationship ló máa mọ nǹkan tójú òun rí tó fi lóun ò ṣe mọ́. So nobody ni kó máa undermine èèyàn kan pé ẹ kò yẹ kó bínú. Báwo ni kò ṣe yẹ kó bínú? A lot of people, they are craving respect now. If you can't respect them, they won't disrespect you. They move away from you. They will distance themselves from you. You are okay, oxygen, because you can see how they act with other people, and if they disrespect you, àwọn kan máa sọ pé kò yẹ kó bínú. Why tó fi ní bínú? Why do you have to devalue yourself to be in any relationship? Why do you have to hate yourself? Why do you have to undervalue yourself to be in any relationship? Kò yé mi. Ìwọ tó ń ṣe nǹkan fún ló máa mọ nǹkan tó ń ṣe fún ẹ. And sometimes wọ́n máa rò pé nǹkan kan ló ṣe fún ẹ. They've done a lot of things for you tó yẹ pé you harbour it and harbour it. Tó bá yá wà ló ṣe mọ́, wá ló ti bínú jù. No, kò sọ díẹ̀ níbí kankan. Kò dẹ̀ sẹ́ni tó kì í bínú. And when somebody decide pé òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú yàn, please, kì í ṣe pé wọ́n hate wọn, kì í ṣe pé wọ́n ní grudges. They just want peace, especially àwa tá ti dàgbà díẹ̀ báyìí. Èèyàn tẹ̀ sí lè má ṣe gbogbo rubbish yẹn when you are in your 30s, 40s. When you are in 50s, 60s, 70s and above, you should know what you want, because a lot of times stress ó máa ń fa kí blood pressure wá lọ sókè. Mi lè máa báyàn ṣeré ńsìn tó yẹ pé mo mọ̀ pé àṣà ni or ó máa ń disrespect you and you want me to stay in the relationship, or kí ní ọkọ àbí boyfriend tó yẹ pé wọ́n máa nà mí, tó máa máa kárùn wá bá mi nínú ilé tẹ́lẹ̀, wọn fẹ́ kí n jókòó tí. No, it's not done. Nǹkan tó lúkálùkù tó bá ti decide pé nǹkan tó fẹ́ ṣe, let them do it. You can't decide for anybody's life. Nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tó bá kọ six sílẹ̀ ńsìn, ẹni tó bá wà níbí á rí i pé six, ẹni tó wà ní ọ̀pọ̀ á rí i pé nine ni. Nǹkan tó kọjú sólúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má máa undermine pé nǹkan tó ṣe yẹn kò, nǹkan tó ṣe yẹn ò pọ̀ jù, because they are not doing that to you. Because you can't be jumping a river for somebody that can't even jump a puddle for you, or somebody that be telling people to disrespect you. Bóyá báwo ló ṣe máa gbéyàn as first class tó máa gbé ẹ as bóyá bí 10th class? Àwọn tó jẹ́ pé a lot of people are telling you, ẹ̀yin lẹ gbàgbàkúgbà, ẹ ilẹ̀ bàjẹ́, things like that. Ìwọ ló bà ọkọ ẹ jẹ́, ìwọ ló bà ìyàwó ẹ jẹ́, ìwọ ló bà ẹ̀gbọ́n ẹ jẹ́, ìwọ ló bà àbúrò ẹ jẹ́, ìwọ ló bọ̀rẹ́ ẹ jẹ́. And those people will run to you and be telling you rubbish. No, it's not done anymore. I crave peace now, and I'm going to keep my circle very small, essentially small. I don't want me ṣe Nutella butter. I don't want to be a lot of people friends. I know who I am. Èèyàn ò lè sọ èèyàn tí mo jẹ́ fún mi. Ẹ bá sọ lẹ́yìn mi pé Yomi ò dáa, ìyá ńlá ò dáa, Mrs. Èkó ò dáa, ìpàkó ògbọ́sùtì. I know who I am. I know I love people to be happy around me. I love to make jokes. I'm funny. Ẹni tó bá jókòó tì mí á mọ̀ pé I'm a funny person, màá ṣeré. But the only thing mi nígbà fún èèyàn ni pé I'm not going to allow anybody to disrespect me, because I'm not a rude person. And because you disrespect me, I'm not going to disrespect you. I will distance myself from you. It's not compulsory pé I hang out. It's not some compulsory that I talk to you. You are not oxygen. Ilé ayé yìí, bí àwọn kan á nígbà mélòó ló kù. So èèyàn bá sọ pé torí ìgbà mélòó ló kù, Olúwa wá gbé èèyàn kan sí ọkàn tó yẹ pé kò tẹ̀ rí tí ẹ rò, kò prioritize ẹ bí o ṣe prioritize ẹ. No, you are just like maybe a beneficial somebody to him or her. I don't care who you are to me, even my kids, my husband, even though mo mọ̀ pé mi lè divorce ẹ̀, but a lè má sọ̀rọ̀ nínú ilé, kí n lọ jókòó sí yàrá kan tọ́rọ̀ ẹ̀ ò bá wọ̀ nínú ilé pẹ̀lú mi. My siblings, I can do pé mi bá yín sọ̀rọ̀ for a while. I just want peace. I want to live long. Tọ́lọ́run bá fún mi ní àyè, I want to live long. Kí n bá àwọn ọmọ mi rìn pẹ́, kí n rá àwọn ọmọ ọmọ mi. That's what I want. Somebody can't just come from nowhere and mess it up for me. I don't care who you are. Even my mom, ẹ lè mess peace mi up. Màá tọ́jú yín, but I will tọ́jú you from afar. I'm not going to allow anybody to choke me or I go to you, I feel uneasy. You are not prioritizing me bí ṣe prioritize ẹ, wàá sọ mí di igbá àkólẹ̀. No, I'm not going to allow it. No, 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 I'm not going to. I want people to do to me as I do to them. If I'm nice to you, I want you to be nice to me. If I'm loyal to you, I want you to be loyal to me. If I'm generous to you, I don't, it's not compulsory to be generous to me, but you can't be taker too. Mo lè fún ẹ 100, kó fún mi $5 back, yóò tẹ́ mi lọ́rùn, because I know you don't have. But if you have and I'm doing everything, you're selfish, you are not giving it, I will leave you alone. I just know this person is a taker. Some people, they can't give you anything, but they will give you peace. That's the kind of person I want in my life. Mi ì fẹ́ jọ́ wẹ́wẹ́, mi ì fẹ́ àròyé, mi ì fẹ́ drama, mi ì fẹ́ òfófó. Ọ̀rọ̀ tó bá bá sọ fún mi, ọ̀rọ̀ tó máa yọ owó wá ni. Má pè mí láti sọ̀rọ̀ lọ́rọ̀ fún mi. I don't want to listen to it. Tèmi tó mi rò lọ́dún kí nǹkan má dì mọ́. Don't call me about anybody. Kólúkàlùkù wà ní lane ẹ̀ lane ẹ̀. Ojú ọ̀run yóò tọ́ ẹyẹ fò láì fi ara kunra rárá. But if you are going to bring peace to my life, you are welcome. The door is opened. But it's not open to jagbajagba. It's not open to àròyé. It's not open to ẹjọ́ ẹlẹ́jọ́. It's not open to ká máa fẹnu bà tọmọlàkejì wa jẹ́. Àwọn amẹ̀bọ. No, it's not open to you. It's open to people with peace. And we have to watch out people that open door wa fún ẹlòmíì. They are there to steal our joy, to steal our peace, not owó, not aṣọ. They will drain you, you'll be exhausted after the day. I don't want that kind of people in my life. I'm happy. I'm at peace. I want people tó yẹ pé wọ́n máa ṣe fún mi bí ṣe ń ṣe fún wọn, tó máa respect mi, tó máa gbé mi bí ẹyin tútù tó gbọ́dọ̀ jábọ́, bí wọ́n bí ṣe gbé wọn ní life mi nìyẹn. Mi not somebody that ó máa fẹ́ sọ mí di carpet and be walking over me. No, no, ayé ìgbà yẹn ti kọjá. Irú yẹn ò lè ṣẹlẹ̀ mọ́ láyé yìí, because I watch everything that everybody does to me. Mo lè má sọ̀rọ̀, but I'm looking. I know who the fake people are in my life. I know who are genuine. Ọlọ́run má mú gbogbo wa. But whoever tó bá fẹ́ treat me like I don't want to be treated, please keep your own lane. Don't call me. Don't come to my house. Just leave me the hell alone. That's all. And for everybody else too. Anybody tó bá yẹ pé ó máa jẹ́ kí blood pressure yín lọ sókè, don't allow them in your life. Gbogbo ohun tá a ti ṣe ti kọjá sẹ́yìn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, máa tọpinpin ọ̀rọ̀ ọlọ́rọ̀. No, I don't want to even know anything about you. So tó bá gbọ́ níta, o ò ní sọ pé yana, as people always say, because a lot of people are cowards. When they say something, tó bá ti wá mú wọn mọ́ kọ́nà, yana ló sọ. I want you to come and confront me. Kó dúró síwájú mi báyìí pé mi mo sọ. Ẹ̀yìn náà lẹ ti máa máa sọ, because you belong to the back. Ẹ̀yìn mi lẹ máa ti máa sọ ọ̀rọ̀ àbòsí yín. Tó bá bí anybody dá, come outside and say Yomi said it. Ìgbà tí mo dẹ̀ ń sọ, kí ni ìwọ fi ṣèṣì?
Because èmi, one man battalion ni mi, I don't care. The only thing pé I'm not going to be rude to you, but if you push me, I'll bite you off. Peace out. Ire o.